Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹni bá mọ ibi tí a wà yìí, Lagos Ìbàdàn Express Road ní Ìwó Road, Ọjọ́ Access lókè. Ẹni bá mọ agbègbè yìí, ó mọ̀ bí ojú ọ̀nà yìí ṣe máa ń busy. Ó mọ̀ bó ṣe ojú ọ̀nà yìí ṣe máa ń busy tó. Busy road wọn lẹ wá rí tí ó ti lose counting. Bí ìgbà pé riot wà nínú ìlú. Kí wá ló fà á? Àwọn kan ní wàhálà epo wà ń bẹ̀. Ẹlòmíì gan nísìnyí, ìdí tẹ́ fi rí queue tó fi ń dínkù nílé epo, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ sílé epo, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò rówó tí wọ́n fẹ́ withdraw débi pé wọ́n láwọn fẹ́ lọ ilé epo. Ẹni tó withdraw owó, ẹ wò baálé ilé tán ní ò lè withdraw ju 10,000 lọ. Ẹ jọ, epo èlò mélòó, epo èlò ló fẹ́ rà sínú mọ́tò? Epo èlò. Ẹ̀yin èèyàn wá ń wò wá nílé, ẹ̀ ń wò wá ní kínní. Ẹ wá àwọn ọmọ Benin. Benin ti bẹ̀rẹ̀ shut down, shutting down. Wọ́n ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwọn. Gbogbo ọmọ Yorùbá, wàhálà tó sì wà láàrin ọmọ Yorùbá kò ní pé ibi tí ẹnìkan tán bá ti fi iṣẹ́ wọn lẹ̀ tí wọ́n láwọn dúró fún rally, ẹlòmíì á máa kánjú pé ọmọ òun jẹun gbá kan ń jẹun, wọ́n fẹ́ máa ṣiṣẹ́ káàkiri. Fẹ́ kí a mọ̀ pé yes, ká bẹ̀rẹ̀ sí ni máa dá síríà fún wọn. Ẹ wo gáràjì ló wà lọ́ọ̀kan, mọ́tò ló tò lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tí ò sérò. Ó ní everybody ló dúró scanty scanty tí ò sérò. Ẹ̀yin náà ṣàwò bójú ọ̀nà ṣe rí. Kí ló wá mú àwọn ọmọ Yorùbá? Kí ni wàhálà wa? Kí ni ìṣòro wa? Kí ló mú wa? Kí ni wàhálà wa? Kí ló mú wa? Ẹ kí ló dé tá a jà fẹ́tọ̀ àwọn ọmọ wa ká jà? Kí ló dé tí a ṣe ń mi mọ̀ tí mo tẹ̀ fẹ́ fi Yorùbá wé? I don't know. Mi ò mọ̀ tí mo fẹ́ fi Yorùbá wé. Mi mọ̀. Ṣẹ́rù ló ń bà wá ni, àbí ìyà yóò kàn wá, àbí a sì rò pé àwọn kinní yìí ní better plan fún wa? Kò tiẹ̀ yé mi, kò yé mi, kò yé mi. Ẹ́ àkọ́ ọwọ́ ìjà rẹ̀ kí wàhálà ṣẹlẹ̀ báyìí, kí gbogbo sùrùtù, gbogbo wàhálà yìí, gbogbo ìyà tó ń ṣe kínní kó máa jẹ́ wá dosage kan, kí ẹ sì máa tún máa polongo, kí ẹ sì tún máa wọṣọ PDP, kí ẹ máa wọṣọ APC, kí ẹ sì tún máa rò pé yes, ìbò nìkan ló lè ṣe. Ṣe pórí wa ò pé? Ẹ torí wa bá pé, àní máa gbogbo ilé ò ní máa ṣẹlẹ̀. Ẹ tí ìyà bá jẹ wá dáadáa, orí àwọn ọmọ Yorùbá ò pé. Ìyà ò tí ì jẹ wọ́n dé stage kan ni. Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni tanker ń ṣubú lẹ́kọ̀ọ́, ojoojúmọ́ lẹ̀mí ń lọ sí. Àwọn kan wá jà fún ẹ̀tọ́ aráàlú, ẹ̀ ń sọ pé wọ́n kúkú, wọ́n kúkú lásán. Àwọn tí wọ́n lọ bí iṣẹ́ tán bá tó bá kú pàdé nǹkan, ikú wo làwọn kú? Àwọn tí wọ́n wà nílé ìjọsìn tí ikú wọlé lọ bá wọn, ikú wo làwọn kú? Kí ló wá ń ṣe àwọn ọmọ Yorùbá tẹ̀mí jẹ́ kó rí wọn pé? Wàláì, Yorùbá Nation nìkan ní solution wa. Wàláì tàlà ìsúnmọ́ bílẹ̀ àsìláwọ̀, kò sí nǹkan tó lóṣèlú. Àwọn kan sọ̀rọ̀, wọ́n ní ẹ kí ló dé tí gbogbo àwọn aṣojú ilẹ̀ Yorùbá tó wà ní House of Assembly lẹ́kọ̀ọ́ ní Àbújá, kí ló dé tí gbogbo wọn ò padà wálé kan ní à gbogbo àwọn aṣojú tó wà láti ilẹ̀ Yorùbá, ibo náà wà? Wọ́n wá ní à gbogbo wọn ń bínú o pé wọ́n wá o. Ṣé ẹ rò pé solution wà ní? But àwọn náà torí owó sitting allowance, all those allowance táwọn náà ó rí, wọ́n gbàgbé ìyà tó ń jẹ gbogbo mẹ̀kúnnù. Orí wọn ò pé. Scarcity of owó. Ebi mo sì lẹ́nìkan tó lọ sí báǹkì, ó ní wedding ní Saturday yìí, ó wá ní di 4 million cash, ó ní láti sọ 4.5 million láti gba 4 million cash. Ṣé kò rí mint yẹn? Wọ́n fún owó tuntun yẹn fún náà, owó tuntun ó kó jáde. Then kí wàá làwọn ń sọ? Kí ló dé tà ń tanra wa? Fẹ́ẹ̀ jẹ́ kó rí ara wa pé. Yes, and Mr. Kọ́láwọlé, no going back. Yes o. Mr. Ismail Ajadi, end Nigeria now, Yorùbá Nation now. Yeah. Tijani Bashir Olamide ní no going back, Nigeria jagajaga. Yes, Nigeria jagajaga ni o. Títí lẹ̀ ń wò yìí, títí lẹ̀ ń wò yìí.
Ló dá lọ. Mọ́tò mélòó lẹ́ẹ̀rí tó ń rìn? Busy road ní bí ẹni bá mọ bí dáadáa, busy road ní o. Yẹ ti rí left and right, very very busy road, very very busy road. Olùwà di pé ìkọ̀ọ̀kan méjì méjì, mẹ́kọ̀ọ̀kan méjì méjì làwọn mọ́tò ń rìn. A tún máa stroll sọ́nà ìsàlẹ̀ kẹrin náà mọ kẹlẹ̀ mọ̀ pé kì í ṣe òkè nìkan. Á stroll sọ́nà sanyé àárín gbùngbùn Ìwó Road gangan gangan sìn. Mo fẹ́ fi ọ̀kan bí ìwó yìí kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé ó dọ̀pù mú àti rí òní ẹlọ́ọ̀kan ó dọ̀pù mú, kò sí mọ́tò níta ni. Ó ní ìsàlẹ̀ Ìwó Road náà lẹ́ ń wò yẹn. Yeah. God bless Yorùbá nation. Yes o. Ìsàlẹ̀ Ìwó Road náà lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn. Well done. Àgbọ̀nlá akọ̀wé, yes sir. Àwọn mọ́tò náà ló pọ̀ ní gáràjì tí ò síbi tí wọ́n lọ. Yes, it is time for youth to stand up with weapon. We are tired for one nation. We are tired. Yes, so we are very very tired. So ẹni bá mọ̀ Ìwó Road dáadáa máa rí bí máa mọ̀ bí ṣe máa ń busy tó. Ẹni bá mọ̀ Ìwó Road dáadáa, very busy road. Ló wá di pé ìkọ̀kan ìkọ̀kan, méjì méjì ní mọ́tò ń yọ. Gba àwọn ọlọ́jà gan ló jókòó sí ṣọ́ọ̀bù wọn tí ò sí ìtafẹ́ta tí ò sówó. Ajẹja tí mo rí keg lọ́dọ̀ rẹ̀, keg ẹ ra petrol. Ajẹja, ajẹja. Bí a ní lábí méjì. Ṣé bàbá fẹ́ lò ní bí méjì mo
Ó ní tomi ó ní tomi méjì. Ó ní kẹ́jọ omi mẹ́sàn-án ní wọ́n mo ní kó sá fún mi lẹ́yìn kan iná.
Fi epo ní ọ̀kadà mi, wọ́n fẹ́ fi ọ̀kadà mi lọ lẹ́kọ̀ọ́.
Ẹ̀ bó láti wá ní kẹ́jì gbà.
Máa dá padà. Mo fẹ́ jò sí mọ́tò kan.
Mo ní yóò rí ìgbà ó mọ ọmọ tó bá ẹ bá ṣe. Ẹ máa ń wà kankan.
Àwa náà ní ká yá keg ní ká sáré fi repo.
Nígbà tí ó fẹ́ kó mọ́tà lẹ́yìn. Oúnjẹ olóúnjẹ ló fẹ́ máa jẹ.
Akọ̀wé.
Mélòó lórí ọkùnrin? Nígbà nígbà bá mọ́ra wá sọ̀rọ̀ bí ibi ẹ̀ ló gbà lóṣù ní sọ. Nígbà.
Ok, ẹ ṣe ó sì ló kù tí lọ wá bá wọn.
Ẹ má fi olùrajà sílẹ̀ o. Ó ní wọ́n gbà yẹn o sórí báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ gbà yẹn, Ọlọ́wọ́n gbàdúrà yín. Àníyàn yín lórí ẹ̀ kò ní í já sásán o. Àkọlé ẹni gbówó, àkọlé ọ̀ní gbẹ o. Ọlá aláìlá ìlàlá o. Ọlá ọgọ́ta àlùkòyàdé. Ọlá adéjẹ́ òyìn lọ́dọ̀ Ọlọ́run. Ọlá àwọn bàbá.
Jẹ́ pé oríta Ìwó Road la wà yìí. Lẹ́yìn náà ti rí oríta Ìwó Road la wà yìí. Àwọn ọlọ́pàá lẹ́rìí tí gbogbo wọn ra jókòó wọn yẹn. Àwọn ọlọ́pàá ló ra jókòó jẹ́ wọn yẹn ìgbà tí ò ṣiṣẹ́.
Aláyé.
Àwọn yíyan wá débi wọn á yìnbọn bí lálẹ́ lálẹ́ àná. Ṣébí lẹ́ẹ̀kan tí wọ́n. Ṣébí lẹ́ẹ̀kan tí yìnbọn. Wọ́n á yìnbọn ṣébí lẹ́ẹ̀kan tí wọ́n yìnbọn. Ẹ lọ́wọ́ yìnbọn ní báyìí.
Wọ́n ní wọ́n tún sun àwọn kan mọ́ mọ́tò. Bẹ́ẹ̀ orí àti apá rẹ̀.
Gbogbo orí wọn gbé láwà ní ìmáàmù Ìbàdàn fún mi. Ó lára àwọn tó bá
Ìyẹn wọ́n mì ní wọn gan gbogbo Ìbàràpá yẹn.
Ní ìsìnbáyìí wọn lè lọ gbogbo bẹ̀yẹn mọ́ láyé. Wọn lè lọ bẹ̀yẹn mọ́. Ó ṣe mistake.
Nínú politics tó lọ ó lè padà wọlé nínú politics tó strong lọ
Ṣé bá jẹ́ family rẹ̀ ṣé inú tèmi ó dùn pé wọ́n yọ èèyàn tèmi?
Ìjọba mo ṣe lè rí ó sùn.
Wọ́n ní ọkọ̀ lù wọ́n.
Ṣé ní ó sì ní mọ́tò àfà?
Ẹfẹ́ fa epo ní.
Ẹ
Lẹ́nu mọ́lúwa ni.
inú ọ̀kadà mi mẹ́fà sínú ẹ̀ máa fi lọ ra. Ó máa pẹ́ kó tó jò tán. Mo fẹ́ jọ gbogbo epo inú ẹ̀ nì. So ẹ wò ó.
Ẹ ní ó ṣe àwọn ìbínú ọ̀gá mi ẹ̀jẹ̀.
A ní rí jù báyìí lọ, a ní rí jù báyìí lọ. So a tún fẹ́ pa broadcast ńsìn wòrò náà lẹ́ ń wò látọ̀kan yẹn.